Gift ní bàbá Tinubu jẹ́ fún wa lórílẹ̀‐èdè yìí. Symbol of democracy ní Jagaban ní tilé toko. Father of democracy ní Àkànbí ọmọ olódòdẹ. Mọ̀wúrú mọ̀wúrú ọ̀tẹ̀ òṣèlú kò ṣeé dún mọ́ irú bàbá Bọ́lá Ahmed ọmọ Tinubu. Ìmọ̀tú ìmọ̀jọ ìmẹ́ni ní kì í dọjú alẹ́. Kò sóhun tí gbẹ́dọ́gbẹ́dọ́ fi gi ọ̀gẹ̀dẹ̀ gbẹ́, kò sóhun tátẹ́gùn ó fi gi gẹdú ṣe. Bí pẹ́pẹ́yẹ bá tẹ̀dọ̀, ipa rẹ̀ ni. Tinubu bàbá ní bàbá, ẹ mọ́ bá sẹ́ẹ̀lú sọ níwájú, kò ní í séwu, kò séwu lóko àfi gìrì àparò. Kùkùté òmì ẹni mi kùkùté ara rẹ̀ ló ń mì. Bàbá Bọ́lá Ahmed Tinubu, fi wọ́n sílẹ̀, má wo bẹ̀. Kò sóhun tákẹ́rẹ́mọdò fomi òkun ṣe. Igi pọ̀ nígbó ká tó fi gé ọmọ gbẹ́gbẹ̀du. Bàbá Bọ́lá Tinubu, òròmọdìẹ ni wọ́n, wọn ò màwòdì, ìyá wọn lọ́mọ̀sá. Bí Ṣàngó bá ń pagi àràbà tí ń fagi ìrókò ya bí ọwọ́ aṣọ, bọ́ bá dórí erímọdò yóò fún lọ́wọ́ tiẹ̀. Bọ́lá Ahmed Tinubu, ó jù wọ́n lọ. Ẹgbẹ́ ẹ̀sùn kọ́ nìyẹn. Igi rẹ̀ àti igi ìrókò wọn kì í ṣẹgbẹ́ ara wọn. Ó jù wọ́n lọ bàbá Tinubu o. Àkànbí ọmọ olódòdẹ, igi súnmọ́gi lọ́bọ́ fi ń yọ̀ wáta wáta kì í sòkìtì ọ̀bọ. Káàsà bàbá Bọ́lá Ahmed Tinubu, ọlọ́mọ síkàtà ń bàbá àgbàdo, àtàǹpàkò ní bàbá ọmọ kásẹ̀. Bọ́lá Ahmed Tinubu, àjàlọ́lẹ́rù, irọ́ ní pẹpẹ pa. Tinubu o, fi wọ́n sílẹ̀, àwa wọn àárí wọn àwọn dà. Bọ́ bá kú ọwọ́ kàdán, igba gini ó fi rọ. Máa rìn máa yan fanda. Bọ́lá Ahmed Tinubu, tọ́mọ eku ló lé falala lọ́mọ ejò rìnrìn rẹ̀, ìrìn lásán ló ń rìn, eré làwọn ọ̀tá ń sá. Atamọ́ bí àgbọn bí oyin. Bọ́lá Ahmed Tinubu, ọkùnrin kàyàbá gẹ́dọ̀sì. Bọ́lá Tinubu o, àtàrí àjẹnàkú kì í ṣẹrù ọmọdé. Eérúgò tí dúró tìkẹ́ra tìkẹ́ra, àkàbàfara tilẹ̀, àkàbàfara tilé. Bàdìẹ́ bá pé gba àgò ní òde. Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu, ọmọláńké tó bá dúró de rélùwéè yóò rún jégéjégé, fàkàfíkí fàkàfíkí, epo tí ń tán nínú mọ́tò tí dẹ́rù jẹ̀jẹ̀. Bọ́lá Ahmed Tinubu, wọn ò tó bẹ́ẹ̀, kò sí takùn tí ó di erin lọ́nà àti gòkè àlọ́. Ẹnu ẹnu làtẹ́lẹsẹ̀ fi pa èkúrò ojú ọ̀nà, ẹnu ẹnu gẹ́rẹ́gẹ́ làgbẹ́wọ́ tọkọ rẹ̀ lẹ́yìn, wọ́n mọ̀ tọ́ lẹ́yìn ni. Àbá lásán nìkan wọ́n ń dá, ikọ̀ ò lè mọ̀kúta. Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu, iná juná lọ, ẹ̀lẹ́tíríkì ní bàbá àtùpà. Bọ́lá Tinubu, iná orí ẹkùn tí sẹ̀rù bọ́dẹ, àràpàjọgì apápá láìláì. Tó bí wọ́n bá ní ta lọ́kọrin ewì tó fi kí Àkànbí ọmọ olódòdẹ, Aṣíwájú Bọ́lá Ahmed ọmọ Tinubu, Jagaban ní tilé toko, sọ fún wọn wípé aṣojú Odùduwà ni, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.